You the next person out there?
Yes, sir.
Sit down.
Thank you, sir.
You are Miss Ajewumi.
Shubomi. Yes, ma'am.
You applied for the post of marketing executive.
Yes, ma'am.
What is the difference between advertisement and marketing?
Advertisement is an avenue to create public awareness about a particular product, while marketing is an avenue to convince the public about a particular product for consumption.
What's that your name again?
Ajewumi, sir.
Ajewumi. What's wrong with your voice?
Nothing. I screamed at someone before getting here.
Do you know the person?
Oh, no. No. He got on my nerves, sir.
No. And you can't recognize the person if you see him anywhere.
Yeah.
Are you a sole player or team player?
Both.
How do you mean both?
I'm a team player and I can be a sole player where others fail to see an opportunity.
Miss Ajewole.
Ajewumi, sir.
Ajewumi. Oh, Miss Ajewumi, what if you're wrongly accused of embezzlement? How will you react?
Sir, I cannot embezzle. I can't.
Try to get me. Okay. Let's assume that you embezzle. How will you react?
I cannot be tempted to embezzle.
It seems you're being corny or you're trying to be insincere here. So what I'm saying is
Excuse me, sir. Excuse me, sir. I just said it now. I cannot be tempted to embezzle. I mean, I cannot embezzle. I'm not here for you to insult my intelligence. Ah! Embezzle. That's too far. I can't. That's the point. I cannot embezzle. Excuse me. Oh.
But, Oga.
No, it's all right. Let's go for lunch.
Okay. You go there. Yes, sir. Let them know that you're going for lunch.
Yes, sir.
Irú orí kíkan àparí inú wo ni tèmi báyìí? Tí kìí ṣe pẹ̀lú yìí ló máa ń pa mí. Ah! Ṣé mi lè máa sọ̀rọ̀ ni? Ní máa sọ̀rọ̀ ni. Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi. Hello, sir. Pastor. Ó tún ti ṣẹlẹ̀ o. Orí inú mi títún ti tako tó dé mi báyìí. Sir, màá wá rí yín.
Mi sunkún, mi sunkún, máa wá rí yín. Okay, sir. Okay, sir. Okay.
Like I told you after lunch, that we shall consider one of the shortlisted names for the qualified executive. Àwọn mẹ́ta tí orúkọ wọn dẹ̀ wà lẹ̀ ó ní Adérẹlé Àjàdí, Tòkunbọ̀ Ọlásùnbọ̀ and Ajéwùmí Ṣùbọ́mi. Àwọn mẹ́ta torúkọ wọn wà mí nìyẹn.
Sir, if you ask for my own opinion, I think we should settle for Aderele or Tokunbo because they have fantastic presentation and attitude.
That is your own opinion. Sir?
Ẹ wo ọ̀gá, èmi ò bá ní ká fún ọmọbìnrin yẹn ní chance o. Ó kàn jẹ́ pé ó ti fi àmọ̀jù bàjẹ́ ni. Ẹ wò, tá bá ní ká wò dáadáa, ó láyà, ó dẹ̀ dáńtọ́. Ó kàn jẹ́ pé ó láfojúdi ni.
Oh, Mr. Yekun, I can really see we're working seriously. Angle ọ̀tọ̀ọ̀tọ̀ la kàn fi wo ọ̀rọ̀ ẹni. But Mr. Oyegun, ẹ̀yin gangan lè fẹ́ wà ní side mi díẹ̀. There is something about this lady tí mo rí tẹ́ ò fi ojú kan. Mi ò rí bí ẹni tí ó gbéraga. Mi ò dẹ̀ rí bí ẹni tó ní àfojúdi. No. Ah, kò sí ẹni tí wọ́n máa fi olè kan tí ò ní bínú. Ah, because tó bá jẹ́ èmi fúnra mi gan, ó lè accuse wrongly. Ah, mo wá fún interview for the first time. Ẹ accuse mi wípé ṣé máa jalè àbí mi ò ní jalè, ṣé máa kówó jẹ àbí mi ò ní kówó jẹ, taná lè sọ fún tí ò ní bínú? Kò yé yín. Mo kàn ń wò pé bí mo ṣe no, mo kàn ń, it's just a psychological question tí mo control sí kí n lè fi mọ bí ó ṣe ń bínú sí. Ó ti jẹ́ kó yé wa wípé paramọ́lẹ̀ lòun, paramọ́lẹ̀ kẹdẹrẹ, wọ́n ní ó kọ̀rọ̀ ìwọ sí. Ẹni tó bá dẹ̀ kọ̀rọ̀ wọ̀ sí kò ní hùwà bàjẹ́, kò ní hùwà tí ó tiẹ̀ dá rárá. That is it. See, ṣẹ́rí gbogbo ẹni tí ẹ bá ti rí tó bá ti kọ̀wọ̀ sí láyé yìí, wọn kì í ṣèmẹ́lẹ́, wọn máa ń mójútó ṣẹ́. Kò sí nǹkan tó máa sọ fún wọn tí wọn ò ní ṣe nítorí wọn kọ̀ tìjú, wọn ò ní fẹ́ kí anybody sọ̀rọ̀ sí wọn bí ó ṣe dá. To me, please, mi ò try láti dúró pé bí a mo fẹ́ lo power, but tí ẹ bá rí lè get it sọ, èmi ò bá ní kí ẹ jẹ́ ká try lady.
Really?
Please.
Ah, Sister Wumi, kí ni problem yín? Ah, Bíbélì sọ pé ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Kí ló ṣe yín tẹ̀ ń warùn kì? Bíbélì ní ọmọ tá à ń bá wí tó ń warùn kì, ó ṣe tán àti parun ni. Kọ́lọ́run má jẹ́ kẹ́ ẹ parun lórúkọ Jésù. Kí ni problem yín? Ó better kẹ́ ẹ bá Ọlọ́run làjà o. Ọ̀pọ̀lọpọ̀ onírú opportunity tẹ níyẹn nínú ayé náà. Èyí wá ń ṣe bí ọmọ onínàkúnà nítorí pé Ọlọ́run fẹ́ràn yín.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ ẹ bá mi bí Ọlọ́run kọ́ nìkan tó wà nílẹ̀. Bí kò ṣe kẹ́yìn gan bí ọkàn yín fúnra yín kó má tì yín lọ síbi ìparun. Ah, kí ló ń ṣe yín? Ẹ bá Ọlọ́run làjà o. Kó yọ ọkàn òkúta tó wà nínú yín kúrò, kó bá yín fi ọkàn ẹran rọ́pò. Kí irúgbìn tó wà ń bẹ̀ kó lè mú èso rere jáde. Ẹ gbọ́ nǹkan tí mo bá yín sọ. Ah! Hey, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Bàbá wa àti Ọlọ́run wa.
Hello, hello. Yeah, ẹ jọ̀ọ́, ṣé Miss Ajéwùmí Ṣùbọ́mi ni mo bá sọ̀rọ̀? Oh, fine. Ẹ láti iléeṣẹ́ Diamond Company ni mo ti ń pè yín. Ẹ jọ̀ọ́, a máa need attention yín ní iléeṣẹ́ wa ń bí o. Ǹjọ́ Wednesday by 9 o'clock láàárọ̀ láti lè tẹ̀síwájú nípa interview yín. Okay, ẹ jọ̀ọ́, make it 9 on the dot. Okay, no problem. A máa retí yín.
Okay.
Thank you. Thank you. Thank you. Yeah, thank you. Ah! Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run àwọn Ọlọ́run. Ah! Olúwa, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Kìnìún ẹ̀yà Júdà, ọba àwọn ọba, ọba tó ti wà táyé tó wà, ọba tó máa wà táyé ò bá ní sí mọ́. Ọlọ́run ò ṣe. Àṣé pé wọ́n tún lè pè mí pẹ̀lú adúrúwà tí mo wù sí wọn lọ́jọ́ yẹn. Ah! Mi ò jẹ́ misuse opportunity mọ́ láyé mi. Mi ò jẹ́ misuse ẹ̀ mọ́. Ah, Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́. Ẹ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Ọlọ́run ò ṣe, kìnìún ẹ̀yà Júdà, gbogbo ìdílé Jésè, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, ọba àwọn ọba. Ah, mo mà dúpẹ́ o, mo dúpẹ́, ó ṣe mí láàánú, máa polongo rẹ̀, ọba tó ṣe mí láàánú. Èè, àá, máa polongo rẹ̀.
You have been considered for the post of marketing executive.
Thank you, sir.
You're welcome. Ìgboyà tó ní àti ohun tó wà nínú ẹ̀ tó fi sọ̀rọ̀, ó pẹ́ lára nǹkan tó jẹ́ kí iṣẹ́ ìbò sí ẹ lọ́wọ́. And for you láti lè wà níwájú mi wípé o fẹ́ handle marketing executive iléeṣẹ́ yìí, ó yẹ kí wọ́n fúnra rẹ̀ rí gẹ́gẹ́ bí great opportunity láti lè jẹ́ kó jẹ́ pé ìwọ ni. So much is expected from you. Okay?
Thank you so much, sir. And I promise you will not regret the consideration. Thank you, sir.
Ó better bẹ́ẹ̀. Okay?
Mo ń jẹ́ kó yé yín pé àsìkò tí mo dé company yìí, iléeṣẹ́ yìí ò ní forí ṣọpọ́n, òkè òkè la máa máa lọ, sir.
Àmín. Ìjọ Monday tó ń bọ̀ ẹni kò wá bẹ̀rẹ̀ iṣẹ́. Má pẹ́ kó tó dé. Congratulations.
Thank you, sir. Thank you, sir.
Ajéwùnmí.
Sir.
Once again, congratulations.
Thank you. Thank you, sir.
With the look of things, I'll be traveling to Abuja on Friday. Yeah, want to change the conference why say Friday. Forget it. Èmi ni mo dẹ̀ máa deliver lecture níbẹ̀. So yes, so I have to go.
Ṣé o ti gbàgbé ni wípé o ní end of the year dinner ní ọjọ́ Saturday?
Dinner wo ni?
Tí club yín organize, of course.
Oh! Ṣé o lè gbà yí pé mo ti gbàgbé ṣá? I've forgotten. Wo tó bá kàràǹgìrà mo kàn ń wo ní wò pé wẹ́ end of the year dinner ni definitely màá ti padà dé.
Alright. But tí o bá wá make ẹ̀ ńkọ́, tó bá ti dé?
Ìyẹn ò ṣe problem. Tí mi ò bá dẹ̀ dé, á jẹ́ pé òun ló máa lọ represent mi nìyẹn. Then you go there with our donation, as usual bá ṣe máa ṣe.
Èmi?
Yeah. Yes.
Ah. Maybe, you know I can't do that. I won't be able to do it because irú máa pọ̀ ń bẹ̀ and I have phobia for crowd. Mi mo ní lè attend.
Really? What's the problem? Ó dà pé o ò fẹ́ gbọ́ nǹkan tí mo sọ. How many times ni màá sọ fún ẹ pé kò yé máa sọ̀rọ̀ tó ń sọ ẹ mọ́? Like, o ò lè face crowd, o ò lè sọ̀rọ̀. Ah, ó better kó lọ ní ìgboyà bí àwọn ẹgbẹ́ obìnrin tó kù níta. Exactly. Okay? Ìwọ ló máa lọ o. Ìwọ ló máa lọ. Ó fẹ́ o kọ̀, ìwọ ló máa lọ. Kò yẹ.
Because tí má ti rí ibi térò ti pọ̀ jù, ṣùgbọ́n ẹsẹ̀ mi máa ń kọ́lẹ̀ ní. In fact, ẹnu mi gan máa gbọ̀n ní mi lè sọ̀rọ̀, so I can't represent you.
Mo dẹ̀ ń sọ, ò dẹ̀ ń continue láti máa sọ, ẹnu ẹ máa gùn. Ó better kẹnu ẹ gùn o. Kò yẹ kó gùn tán kó tó fẹ̀. Bó bá ṣe máa sọ ló ṣe máa sọ. Ṣòtú àmọ́ tó máa ṣẹlẹ̀ ń sìn. Máa wá try gbogbo possible best mi láti wà nílé. Mi ì dẹ̀ tún ní lọ, ìwọ ló dẹ̀ máa wá lọ síbẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ok.
Ṣé kí n come out fún ẹ? Mo like obìnrin tó bá ní ìgboyà kan. Mo like obìnrin tó bá lè express ara ẹ̀. Crowd tí wọ́n sọ pé ó ń sá fún yẹn, mo need obìnrin tó máa lè dúró níwájú, tó máa lè present ara ẹ̀ dáadáa lójú àwọn crowd yẹn, torí mo mọ ibi tí mo ń lọ lọ́la. Do you get that? Mo ṣe sọ́ọ̀lẹ̀ kó tó di pé àfẹ́ra wa wọlé dáadáa. Ok? Tó o bá lè ṣe, half a lady ẹ̀.
But it's not I can't talk, but I can't talk where a lot of people are. I can't.
Get me a cup of water, please. Ní ìgbà mìíràn, àwọn Yorùbá máa ń sọ wípé ọjà òkùnkùn ni obìnrin. Ní ìdàkejì, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ bẹ́ẹ̀ nítorí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ti ṣẹlẹ̀ sí wọn nípa ọ̀rọ̀ obìnrin dé. Nítorí kò sí obìnrin tó máa rí tí ò ní rẹwà lójú. Ìgbà tó bá gbé wọlé tán, ìwà tí ó bá ń wù nígbà tó wọlé, òun ló lè fi sọ wípé ọjà òkùnkùn ni àbí ọjà òkùnkùn kọ́. Ìgbà míì ní irú iléeṣẹ́ báyìí tí èèyàn bá gba èèyàn sí iléeṣẹ́, ẹnikẹ́ni tí èèyàn bá gbà sí iléeṣẹ́ lóòótọ́ lóòótọ́, ọjà òkùnkùn ni. Ó dìgbà tí ó bá bẹ̀rẹ̀ sí ní perform dáadáa, tó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kó tó lè mọ̀ bóyá ọjà gidi ló rà àbójà burúkú kọ́. So far so good. I can tell you that ọjà ìmọ́lẹ̀ ni ẹ, ò kì í ṣe ọjà òkùnkùn. Nítorí gbogbo àwọn nǹkan tí ó ti ṣe, ó rí lè wò mí lórí gan. Seriously, láti ìgbà tó ti wà ní company and over 6 months now, kò sí anybody níbẹ̀ yẹn tí ó complain nípa iṣẹ́ rẹ̀ rárá. Kò ṣe lè kúrí, kò strict nípa iṣẹ́. Òfin lè òfin lè ni wọ́n tí mo fẹ́ ṣe rè, tí mo fẹ́ ṣe rè, and God will continue to bless you.
Amen.
And anytime tó bá decide náà pé wọn náà fẹ́ dá tí ẹlẹ́bí mo ṣe máa sọ, definitely Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀rẹ́.
Amen. Amen. Thank you so much, sir. Inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ ìwúrí tẹ́ sọ fún mi yìí.
Ó ṣe ọ̀rọ̀ òwúrọ̀ pọ̀.
Mo wá promise yín pé I will never disappoint you.
And you better don't do it. Torí ọ̀rọ̀ ìwúrí pọ̀ lẹ́nu mi gan. Ọ̀rọ̀ àlébù dẹ̀ pọ̀ lẹ́nu mi. Èmi ti appreciate ẹ̀ gan, mo dẹ̀ ti sọ fún àwọn èèyàn lóríṣiríṣi. So tó bá ti wá padà disappoint me, á dùn mí gan seriously. Do you get that? Àwa náà wà ní. Yes, come in. Oh my God, you baby.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Sweetheart. Lady tí máa sọ̀rọ̀ ẹ̀ fún ẹ̀yẹ́ rí tí mo sọ pé ó wà níbi iṣẹ́ mi.
Oh, okay.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo lè fi qualify ẹ̀, mi ò mọ nǹkan tí mo tiẹ̀ lè sọ nípa ẹ̀ because she is just so good. As in, kò sí nǹkan tí ò lè ṣe. Ó mi ò tiẹ̀ lè sọ, ṣe ló máa ń ṣe bẹ́ẹ̀ nípa òun gangan ló ní iléeṣẹ́, ó máa ń ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀gbọ́n ẹ̀ gangan ló ní bí bẹ́ẹ̀ gangan ló ṣe ṣe. So mi tiẹ̀ rí lè mọ nǹkan tí mo lè sọ nípa ẹ̀. Marketing department ló wà o. Ṣùgbọ́n kó máa lọ sí other department míì tó jẹ́ pé wọ́n ti ṣe nǹkan tí wọ́n really put in place dáadáa, tó máa tún lọ bá wọn tún ṣe bẹ́ẹ̀. Àwọn èèyàn tó wá sọ fún mi kó ló bá wọn ṣe. Imagine lélẹ̀.
Oh, ẹ ṣé gan-an ni, ẹ ṣé kú iṣẹ́ takuntakun. Ọlọ́run ọba á ṣe nínú iṣẹ́ tí yín náà.
Àmín, àmín, ẹ ṣé.
Ó ti yàwó mi rí tẹ́lẹ̀.
Oh, really? Ìyàwó yín ni wọ́n mi mọ̀.
Oh, are you serious? Ṣáàlẹ̀ ni máa pè ní sweetheart yìí. Ó tún ti fẹ́ ṣàpèjú. No problem.
Ẹ lè náà.
Wọ́n ló sọ pé a gbọ́dọ̀ meet up target wa for this month, okay?
Okay.
Bí a gbà kó lọ cross check ẹ̀, tó bá ní láti sign bẹ́ẹ̀ kó gbé lọ fún àwọn other department.
Okay, sir. Ẹ kú jókòó ma.
Okay. Yes. Wow. Oh, torí bó ṣe rìn, ó smart gan pẹ̀lú ẹ̀rín ẹ̀.
Ó wà
Can you see? Baby, bolo ń lọ, bolo tí mo wò tí ẹ pè mí pò bọ̀ ń bí. Ok, o ti rò pé bí o máa káyàn mọ́ mi bí Ọlọ́run ló ní ká níwà gidi.
Mo kàn ní kí n fún ẹ ní surprise ni. Actually, mo jáde, mo wá ní kí n yà kí wọ́n gbé e lọ fún lunch.
O surprise mi lóòótọ́ sábà because o sọ̀rọ̀ kọ̀ báyìí fún mi rí. Mo busy gan léde. Kémi náà wà lè jọ ẹ lójú. Máa fi gbogbo nǹkan tí mò ń ṣe lẹ̀ fún mi ní 2 minutes. Fún mi ní 2 minutes.
Kò jọ rárá ni, kò lè jọ ni. Ẹ má gbé yẹn wá fún mi rárá rárá. Ah, gbogbo company tẹ́mi bá dùn, every month ni mo máa ń credit account wọn. Èyí kò ń ṣe pé kí n máa wá wá lójoojúmọ́ kẹ́ni kí n máa wá sanwó fún kí ni. Ẹ má gbé yẹn wá o, mi ò fẹ́ yẹn rárá.
Madam, èmi ò bá yín jà, ohun yín ti ń lè. Gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn ò kàn wá.
Tó bá wù yẹn lè jókòó sílé yín kẹ́ distribute ọjà yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Ìlọrin, tẹ́ ń lọ sọ́yọ́ yẹn, tẹ́ ń lọ sógbòmọ̀ṣọ́, kò kún anybody. Nǹkan tẹ́mi try àti sọ fún yín ni pé this is a new era. Time tẹ́mi wà ń bí mi ò ní gba gbogbo òṣì tẹ́ ń ṣe tẹ́lẹ̀. 60% at least kẹ́ san kádẹ́ mọ̀ pa máa lè yín mú fún 40%. Ẹ̀ dẹ̀ ń pariwo, kí ló dé?
Mi ò tiẹ̀ lè bẹ́ẹ̀ wí, mi ò lè bẹ́ẹ̀ wí. Sórí nǹkan tí mo fẹ́ ṣe òun ni mo ti sọ yẹn. Bóyá kẹ́yìn náà máa wá gbé ọjà yẹn lọ fúnra yín, bí mo ṣe lọ sÓgbómọ̀ṣọ́, tí mò ń lọ sí Ìlọrin, tí mò ń lọ sí ká. Ah, ó ti pọ̀ jù, wàhálà yẹn ti pọ̀ jù, ẹ̀mí kan yìí ni nà.
Gbogbo ẹ̀mí kan tẹ́ ń sọ yẹn kò kàn mí, kò kàn mí, kò kàn mí, because a lè máa lọ gbá àwọn custom létí ní border, you understand?
Mi ò gbà, mi ò tiẹ̀ gbà rárá ni, mi ò gbà ní.
So gbogbo ìtẹ́ ń sọ yẹn kò kàn mí.
Kò lè kàn ẹ́. Nǹkan tí mo sá máa ṣe òun ni mo ti sọ fún ẹ yẹn.
Kò kàn wẹ́ létí shop. Dandan kọ́ ni kẹ́ jẹ́ customer wa.
Ẹ rọra sà, ọ̀gá. Ọ̀rọ̀ lẹ́yìn náà ti ń gbọ́n yẹn sá o. Gbogbo nǹkan tó ń bá mi sọ ni pé kí n máa wá síbí everyday, kí n máa wá sanwó.
Madam, ẹ yé pariwo.
Gbẹ́ni ẹ sọ́hun jàre, kó yẹ gbọ́n mọ́ mi bí ajá, bí mi bá tiẹ̀ tètè bímọ.
Ẹ lè bí mi, madam.
Gbẹ́ni sọ́hun jọ. Kí ló dé tó ń gbómi bí ajá? Wọn ò jó ẹlẹ́nu ni. O tún lọ́gàá yẹn ò tún lè dákẹ́. Ọ̀gá, nǹkan tí mo kàn fẹ́ kẹ́yìn mọ̀ ni pé látàyé àwọn dádì ni mo ti ń wá síbí, tí mo ti ń wá ń gba ọjà bọ̀. Ó dàbẹ̀ pé àwọn tán wà ń bẹ̀ nísìnyí, wọ́n fẹ́ lé wa fún yín.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Èmi mọ̀ yín dáadáa. Ṣó sì yé yín? And mo dẹ̀ were very sure pé ẹ ti pẹ́ nínú business yìí, kì í ṣe first time tẹ máa rí irú nǹkan báyìí rí. Ẹ má bínú.
Mo ti gbọ́, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ̀yin lè ẹ lè máa lọ́sàn-án, máa pè é padà.
Wọn ò jó wọn lẹ́nu.
See me in my office now.
Okay, sir.
Oríṣiríṣi la máa máa rí. Àmọ́ ṣe bí ajá àdìgbòlugi, abalẹ̀ ìjà, abalẹ̀ ìjà, abẹ́lẹ̀ ìjà. Tó bá possible gan, abá TV ìjà. Frustrated human being.
Mo ti máa sọ fún ẹ ní gbogbo wa. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn customers wa, wọ́n máa ń write me all the time. Tí ò bá sáwọn, kò sáwà. Jíjókòó bí tí mo wà bí tí wọ́n fi láǹfààní àti wá ṣiṣẹ́ bí. Àwọn náà jẹ́ kí company yìí lè máa exist the time tó fi lè believe kò fi wá ṣiṣẹ́ bí. And what is your problem? Orúkọ company tó ń gbọ́ tó ń exist kó tó di wípé wọ́n sọ pé o fẹ́ wáṣẹ́ wá síbi tí wọn ò bá sí ibi yóò lè dúró. Àwọn ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. And what you are telling me is that tán bá máa lọ kí wọ́n lọ. Tí wọ́n bá wá lọ, ibo ni mo ti fẹ́ rówó fún wọn? Ṣe jẹ́ kí eléyìí jẹ́ first and the last tó máa ṣerú ẹ̀. Ìjọ tó bá tún gbìyànjú, tó bá tún ṣerú ẹ̀, haha, ìwọ náà yẹ kó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ. Okay?
Kí ni problem ẹ? I am your boss. Instruction tí bá dẹ̀ fún ẹ nínú company ló máa tẹ̀lé. Tó bá wọ̀ kó lè tẹ̀lé, jẹ́ wá lọ. Tẹ́ bá mọ̀ pé fàárọ̀ ṣiṣẹ́ falẹ̀ dànù yẹn ni. Ṣé mi àgbẹ̀ síbí ni?
Bẹ́ẹ̀ni sọ̀hún, èwo ni wèrè gan? Kọ́dẹ̀ tó sọ̀rọ̀ ọmọ sọ̀rọ̀, "I'm your boss, I'm your boss." Tí bẹ́ẹ̀ pé àwọn bàbá ẹ̀ kówó jẹ ni, sórí ìwọ ìṣókàwé tó mi ni, ṣókàwé tù mí lọ́dẹ̀, èwo ni wèrè gan? Rọra o. Sir, the marketing department is under me and I would not allow anything that will mar the progress and efficacy of my department. Wọ́n máa ń kówó púpọ̀ sọ́wọ́, mi ò dẹ̀ fẹ́ nǹkan tó máa yẹ pé accumulated owó wa máa wà lọ́wọ́ wọn, gbà yẹn náà máa ní bùkátà débá.
And so what? Bó ṣe bá mi sọ̀rọ̀. Ṣé wọ́n ló ní complain ni? Àbí wà báyìí ló ní complain tí a wà tó fi bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀? Kí ni problem ẹ? Sọ fún mi, kí ni problem ẹ? I am your boss. Ṣó ti yẹn sìn? Instruction tí bá dẹ̀ fún ẹ, o ló gbọ́dọ̀ tẹ̀lé. Tó bá mọ̀ kó lè tẹ̀lé, then get out.
Even when you are wrong.
Are you sick? Are you insane?
I'm not a rubber stamp marketing officer. Mi ò kí ń ṣe ní tẹ́lẹ̀ má ti kiri now bí kẹrin má jẹ́lé. I'm not a pushover. Excuse me. Huh.
So when they're talking about me, you cannot rise up to defend my interest. Or what are you saying?
No, it's not like that.
It's like what?
No, mo fẹ́ kó máa feel pé ṣo mọ̀ bí a torí pé bí mo ṣe jẹ́ sẹ́ pé mo fẹ́ máa take side. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Can you listen to yourself? O fẹ́ kí wọ́n rò wípé o take side mi. But O fẹ́ kí ará àtàmọ̀ ẹ̀ pé o take side wọn against me.
No.
So o believe nínú nǹkan tí wọ́n sọ nípa mi. So wọ́n right láti sọ nǹkan tí wọ́n bá sọ.
No.
No, nǹkan tí wọ́n sọ nípa mi yẹn, ṣé bẹ́ẹ̀ ni mo ṣe rí nínú ilé? Nígbà tó mọ̀ pé no, why tó fi lè sọ fún wọn náà? Why tó lè fi confront wọn bẹ́ẹ̀ kó sọ pé ọkọ mi ò rí bẹ́ẹ̀? So because wọn náà believe wọn nìyẹn.
No, no.
No, o ì lè sọ̀rọ̀, àìlè sọ̀rọ̀, ipò òtútù, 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 òtútù. O ò mọ bó ṣe lè face àwọn èèyàn, o ò mọ bó ṣe lè present ara ẹ, o ò mọ bó ṣe lè sọ̀rọ̀ lójú àwọn èèyàn. O ní wípé tó bá fẹ́ ba ayé mi jẹ́, wàá keep quiet.
No.
Ṣé o mọ implication kan tó ṣẹlẹ̀ yẹn? Ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí mi nínú club yẹn? Nígbà tí wọ́n mọ̀ pé o súnmọ́ mi dáadáa, o ò lè defend me. Then wọ́n right. O rò pé easy for them to be saying this. Behind every successful man there will be a brilliant, outspoken, courageous woman behind the man. Are you outspoken? Are you courageous? Are you brilliant? Can you talk? Now give me the good reason tí o fi lè jẹ́ ìyàwó mi. I just need one good reason. She can't talk again, you see. Oh! Àbí? O tún lè sọ̀rọ̀.
I love you. I
Oh my. Ajé omi. Inú mi dùn pé mo bá ẹ pàdé. Inú mi dùn pé mo rí ẹ fẹ́ gẹ́gẹ́ bí aya. Lóòótọ́, a ti ń rìn tipẹ́. Àmọ́ ìgbà tí mo ti rí obìnrin tó rẹwà dáadáa, ó rẹwà lóbìnrin. Àmọ́ nǹkan kan wà tí mo fi tayọ gbogbo àwọn tó kù pátápátá. Bẹ́ẹ̀ ni.
Flattering bẹ̀rẹ̀ o.
Kí ni mo fẹ́ flatter ẹ fún? I know what I'm saying.
Really?
And I know you know it. Ó ní ọpọlọ. Ó smart dáadáa. Ó ní ìgboyà. Yes. Tí o bá ní sọ pé ọ̀rọ̀ mi jẹ́ àsọdùn, ìwọ fúnra rẹ mọ̀ pé obìnrin tó bá ní ìgboyà, ó ti ṣoríire. Nítorí ìgboyà wà lára òpó eléyìí tó ń dìndín gbé àṣeyọrí dúró. And for long, I've been looking for a bold woman. Finally, mo rí ìyàwó tèmi. So why tí inú mi fi ní dùn?
A jẹ́ pé bó ṣe ń ṣe ẹ́ ló ń ṣe mí náà.
Ẹ̀ẹ́n. Ṣé pé bó ṣe ń ṣe kó ló ṣe ń ṣọ̀rá?
Àdúrà àwa obìnrin ni pé ká fẹ́ ọkùnrin tó dángájíá, tí ò kì í ṣe ojo, tí ò lè dáàbò bo ìdílé ẹ̀. And you are everything. You are smart. You are hardworking. You are intelligent. You are lovable. You are romantic. You are just everything. Thank you. Inú mi dùn pé mo pàdé ẹ̀, mo dẹ̀ fẹ́ ẹ.
Thank you so much. I will forever love you.
Ah, I love you more.
Àmì dẹ̀ gbàdúrà wípé láìpẹ́ láì jìnnà, àtèmi àtiwọ́ àtàwọn ọmọ wa, àjọ máa ṣeré bí ni.
Àmín o. What? Kí ni? What? What's that? What's that? What's that?
I don't mean tiẹ̀ mọ́.
Eh.
Kí leléyìí?
Kí ni?
Amẹ̀bọ̀ yìí pọ̀.
That's too expensive. You are just too, too playful.
But I'll forever love you, baby.
Baby, kẹ̀dẹ̀ máa wá wò ó.
Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ gbogbo yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín ní ilé-iṣẹ́ yìí. Kò sí bí mo ṣe lè dúpẹ́ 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 tó lọ́wọ́ yín. Mo mọ̀ pé Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín jù bẹ́ẹ̀ lọ. Nítorí tara tọkàn tọkàn tara ní gbogbo yín fi ń ṣiṣẹ́. Òun ló dẹ̀ fà tó fi jẹ́ pé ilé-iṣẹ́ yìí, òun ló fi jẹ́ kó fẹ́ dàbí ọ̀gá
láàrin gbogbo àwọn ẹgbẹ́ ètò kò ní ìta.
Alágbára Ọlọ́run, iye oṣù ọdún tó wù kí ó lè jẹ́ Tẹ́yìn náà bá decide pé ẹ fẹ́ lọ dá tiyín sílẹ̀, mo gbàdúrà pé Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀. Thank you so much. Ẹ ṣé gan. And secondly, ó ní ọ̀rọ̀ iná tí gbogbo àdẹ̀mọ̀ kékeré ṣe news mọ́. Bẹ́ẹ̀ ni, pàápàá jùlọ ní àdúgbò tí a wà yìí, níbi tí company wa wà yìí. Ó ní a ṣe rò ó yí pé the best thing ni pé ká wá ibòmíì tí a lè try láti tún establish sí. Ìyẹn la fi choose Òṣogbo fún another production planet wa. Ẹ mọ̀ pa tí ń báṣẹ́ lọ́nbẹ̀ tí gbogbo á dẹ̀ ti mọ̀, but ìgbà tí a máa bẹ̀rẹ̀ sí ní open láti máa ṣiṣẹ́ bẹ̀ la ò tí ì mọ̀, which is tí mo láyọ̀ àti sọ fún yín pé next month ò ní a máa bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ officially. Yeah. So mo ní láti fi bí sílẹ̀ láti lọ síbẹ̀ fúnra mi. Test run ló máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ní next month. Ìyẹn on the 14th of next month mo máa bẹ̀rẹ̀ sí ní test run bẹ́ẹ̀, and I just have to be there. Mo fẹ́ monitor ẹ̀ fún ara mi. Mo pè mí ò sí nǹkan tí mo fi ń ṣeré. Wọ́n ní ẹni tí ó bá dákẹ́, tààrẹ àbá dákẹ́, ẹ tó bá dẹ̀ sùn, nǹkan ẹ̀ àjóná. Thank you so much. Eléyìí ló máa fa tí àwọn àyípadà kéékèèké kan máa fi wà ní àwọn post kọ̀ọ̀kan tí ó wà ní ibi, and that is the major thing gọ́gọ́gọ́gọ́ tí bí ti fẹ́ hold. Do you get that? Yeah. Mrs. Omelabu, you are not competent. A lot of things ló ti get wrong ní company láti ọwọ́ yìí. Exactly. And mi ò dẹ̀ lè tolerate ẹ̀ mọ́. Seriously. Don't say anything at all. Ó ti bọ́ nítorí pé mo ti promote yín sí deputy manager.
Oh my God.
Ọ̀gá. Yeah. Well done job, madam. To be sincere, kò sí nǹkan tó lọ bí tí a ò rí, and a lot of people náà ni wọ́n máa ń try láti commend àwọn èèyàn kọ̀ọ̀kan. You don't know them. We have complete police tí anybody yóò mọ̀ tó dẹ̀ sọ̀rọ̀ pa yìí. Ẹ wẹ́ sà, tí èèyàn bá fẹ́ kí nǹkan wó, alẹ́ èèyàn mójútó ni. Ṣé rí finance ẹ̀yin máa mójútó lọ. Gbogbo tó bá jẹ mọ́rọ̀ owó, mi ò lè fẹ́ lomi sí bẹ́ẹ̀. Ọwọ́ yìí ni kò wá. Ó fẹ́ tó o fẹ́ gún lórí ọ̀rọ̀ owó ní company yẹn, yìí ni kẹ́ máa mójútó. Anybody ò ní tó síbẹ̀ mọ́.
Thank you, sir.
Yes.
I'm very grateful, sir.
You're welcome. You're welcome. Wọ́n ní tí o bá sí ọba ní ìlú kan, ìlú yẹn ò kì í tó.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n ní ìlú kí ìwà kò má ṣe kéde.
Kó má lò lórí.
Ìtorí ẹ̀ ló ṣe jẹ́ pé tí bá kúrò bí ṣàwọn kìí máa ṣòfò. Ṣó dà bẹ́ẹ̀? Kò dà bẹ́ẹ̀. Dáa. Ó ní mo ṣe wá rò wípé Àríkẹ́ Ajéwùnmí aya Àránṣíọlá òun ló máa jẹ́ managing director fún iléeṣẹ́ yìí.
Congratulations, madam.
I want you to support my beautiful wife.
That's no problem, sir.
You know she's very smart. And a lot of you kò sí tí o commend nípa ẹ̀rí. Ẹ̀yin tí wàá bá mi rí tẹ̀ jẹ́ kí n mọ̀ pé òun mọṣẹ́ níṣẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
Àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Mo kọ déètì ọjọ́ tẹ̀yìn sọ pé ó ṣe dáadáa fún yín.
Exactly, sir.
Mo kọ sílẹ̀.
Yeah, very right.
So definitely ẹ̀yin gangan ti fọwọ́ sí wípé ó jẹ́ managing director bí, àbí?
Yes, sir.
Àbí ṣé kankan wà bẹ́ẹ̀ ká yìí?
No, not at all, sir.
Ẹ lè sọ fún mi o, máa sọ àbí ẹ sọ lójú ẹ.
Èèyàn dáadáa ni madam.
Thank you so much. Tẹ́ ẹ sọ fún mi náà nìyẹn.
Ọ̀gá, inú mi dùn gan fún ìtẹ̀síwájú tó ń bá iléeṣẹ́ yìí pẹ̀lú àgbéga tó débẹ̀ nìkọ̀ọ̀kan wá iléeṣẹ́ yìí. A dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí, a fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ yín fún yín pé ẹ mọ rírì iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wá ṣe iléeṣẹ́ yìí. Ọ̀gá, ẹ ṣé.
A dẹ̀ dúpẹ́.
Ẹ̀yin ni máa commend effort ẹ̀ wípé nítorí ẹ rí lè aha na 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 ẹ mú iléeṣẹ́ gẹ́gẹ́ bí iléeṣẹ́ yín gan seriously, and kò dé sí nǹkan kan méjì tó wù kó rí. Ẹ ti lọ́mọ tó ti lọ sílé ọkọ, ẹ ti ní ọkùnrin náà tó fẹ́ ìyàwó. Tí èèyàn bá níwà dáadáa, ó ṣeéṣe kó má nírú nǹkan bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́, bá mi continue wá ẹ. My beautiful, pretty, the most intelligent lady. I don't know, maybe you have something to say.
I'm shy.
Ó máa tijú gan o. Nílé gan kò lè wojú mi. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Thank you, thank you. Ọkọ mi ti sọ èyí tó pọ̀ jù nínú nǹkan tó yẹ kí n sọ. And èmi náà ò ní ṣàárẹ̀ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín. Àmọ́ kẹ́yìn náà má ti torí pé mo jẹ́ obìnrin kẹ́ wá fi ọwọ́ padà mí lójú o.
Ẹ ní problem, madam. Ẹ má jẹ́ ká ní problem. Kò tí ẹ lè kẹ́yìn náà má bàa ní problem.
You know she's a very funny woman. Very, very funny. You see that she's a very funny woman. You know kò try láti sọ yẹn pé kí gbogbo ilé. You see, obìnrin nìyẹn náà, ẹ mọ̀ kóbìnrin ò kí ń gbàgbé rẹ̀. You know that, but one way or the other. Bó ṣe jẹ́ pé ó fi ṣeré tó, èmi náà ní like kí misunderstanding lọ wá etiquette. Please. Okay, congratulations.
Thank you, sir.
Thank you very much, sir.
My deputy managing director.
Thank you very much, sir. I promise not to fail you, sir.
Oh, thank you so much.
Yes, sir.
I will to you, sir.
You can go.
We can go. All right, sir. Madam, congratulations.
Yeah, Thank you, thank you, thank you. Ẹ ṣé gan. Ẹ ní congratulate me náà.
Máa lọ congratulate ẹ lórí bẹ́ẹ̀dì.
You are naughty. Fáìlì yẹn, jẹ́ lọ parí ẹ̀ lọ́fíìsì mi, ọ́ kí n wá ṣe. Kí ni?
Ẹ lọ parí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe náà.
All right, all right.
Ẹ má gbàgbé pé seat ẹ̀yin lẹ́ni, ẹ̀yin lẹ́ ṣe dáadáa.
Okay.
Okay.
Trust me.
Okay, no problem.
All right, thank you.
Yeah. Come.
What? Uh-uh, Mrs. Omilabo.
Ibi jẹ́ fọ́fíìsì ẹ̀.
All right. You are not serious.
Yeah.
All right then.
Okay, baby.
No. Decision mi láti fi rílé wá sílẹ̀ kí n fẹ́ Ajéwùmí is the best. Ajéwùmí ó bold. Ó wà courageous. Ó firm. Kò sí nǹkan tó ní kó ṣe tí ó lè ṣe perfectly. Ah, no, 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 no. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
My baby.
Today was hectic.
Sorry there. Sorry there. Tó bá mọ ohun tó ṣe mí, mo kàn wò pé kò dé, kò dé, kò dé.
Lójú.
Mi ò lè sọ bí ebi ṣe pa mí tó. Please, go in there, straight to the kitchen. Láti wá nǹkan tí mo lè jẹ. Please. Go.
Ó fọ́ ní bèbí. Ìwọ tí mò ń bínú sí pé ò pè mí pé o ti ń bọ̀ nílé. Wo, ó rí, ó rẹ̀ mí mẹ́. I'm so tired.
So mean ẹ pé o ò lè lọ sí kitchen yẹn lọ sí oúnjẹ fún mi?
Mi ò ṣeré, ó rẹ̀ mí gan. Bó ṣe ń bọ̀ yẹn wá ti yà ní tree wá dẹ̀ wá nǹkan jẹ́ ń bẹ̀. Tired.
Nítorí ìbáwo mọ̀ kí mi ò like gbogbo nǹkan rẹ́dẹ̀rẹ́dẹ́. Nígbà tí mo níyàwó lé, báwo ni mo ṣe máa ronú pé mo fẹ́ jẹun ní tree? Please, má bá mi dápàrà tó má dà ẹ̀, go straight there, kó lọ bá mi wá nǹkan tí màá jẹ. Please.
Baby, má stress ara ẹ̀, jókòó. Mi ò lè ṣe anything mọ́ lálẹ́. I can't even get to the kitchen. Ìwọ náà lè wọ kitchen, kò ṣáà ń ṣe ìwé èèyàn kan.
So mean ẹ pé o ò lè lọ sí kitchen yẹn lọ sí oúnjẹ fún mi?
Ah, ó rẹ̀ mí, ó dẹ̀ bá mi yọ bàtà mi jọ. Ó dẹ̀ jọ̀ọ́ bá mi tú bàtà mi jọ.
Ó ti rẹ̀ gan. Kò sí wàhálà, bóyá kó wọlé kó lọ change aṣọ ẹ̀, bóyá kó shower.
Thank you. Ó ṣe. Oh, man. I need to do that one time.
I found love in a strange land. Morocco ìfẹ́ títí, Morocco mo délé ro. Mo yẹ̀nà títí mo dé mọ̀tá.
Kí mo fẹ́ ṣe báyìí? Níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Ṣùgbọ́n ó dàbí mo ti dọ́kọ̀ délé dání mọ́.
She isn't the girl that I used to know.
My dear, table is set for dinner. Please come out.
Adéwùmí o.
Sweetheart.
Má lòdè, má lòdè.
No, no, wait.
Òde ní lọ́mọ wálé o. Òde ní lọ́mọ wálé o.
Thank you.
Ẹ̀rọ tètè jí. Èrò tètè jí. Èrò tètè jí. Tèrò là ń wí fẹ́rọ̀. Èrò jẹ́ kílẹ̀ ọmọ. Tèrò là ń wí fẹ́rọ̀.
Baby, you took your time to cook this delicious meal.
Exactly. O mọ̀ pé kò easy láti se oúnjẹ tó dùn ni. Because lágbà tí wọn náà ti jókòó ni mo ti rí pé o ti ń fìlẹ̀ pé ah, ọkọ mi really try gan.
Inú ẹ̀ dùn mí sọ pé oúnjẹ yẹn dùn àbí? Mo ń tàn ẹ́ ní baby. Ṣé bẹ́ẹ̀ mi ṣe máa ń sè fún ẹ rí? No, méjèèjì ó ti fẹ́ dàbí pò kàn.
Ráìsì tèmi ṣe kan.
Not exactly.
Ọbẹ̀ ò kan, ráìsì ló kan àbí?
Sórí ọbẹ̀ yẹn, ó ti strong jù fún ráìsì. Ọbẹ̀ ẹ̀bà lélẹ̀ kì í ṣe ọbẹ̀ ráìsì.
Ọbẹ̀ bá ní òun lè mi sè sí ráìsì.
Ó dùn gan-an. Abẹ́ ṣe. Bó ṣe ṣe kò yé mi. Ọ̀kínú ṣáà ti kún. Let's just enjoy it.
Ṣùgbọ́n ọ̀sán títí títí àkìlọ̀ títí títí.
Ṣé o ti sir? Why now? Let's the dress alone now. Manage. Wọ́n ló mọ̀. Ọ̀rọ̀ mi. Ó lè gan fine.
Jẹ́ ká fi yẹn lẹ̀. Èmi rò kó máa lè dé ọ̀dọ̀ sista mọ́ torí mi ní fẹ́ kó pẹ́ kó tó di kó dé rárá. Oh.
Bó ṣe rí mi ò rí pé mi gan ní dress mi ní pẹ́ rárá. Mi ò nílò ju 1 hour lọ.
Ah, okay, better. Ìyẹn ò ṣe problem.
All right, darling.
Oh, oh, nísòro.
Jẹ́ tètè lọ. Okay.
Mi mọ reason tí mo fi gbàgbé. No, má worry, má worry.
Àwọn wo ló ń pè ẹ́?
Mi mọ tó fà á tí mo fi gbàgbé kínní. Kí ló tó fi sack Mr. Oyegun?
Wọ́n suspect wọn fún forgery and misappropriation of fund ni. And mi ò lè jẹ́ kán bà company jẹ́ mọ́ mi lórí. Mo ní kán máa lọ.
And so what there? Ó yẹ kó inform me now. Adé lè jọ deliberate lórí nǹkan tá a máa ṣe. O kàn lè dédé decide bẹ́ẹ̀ now. It's not good.
Ṣé mi ò lọ́pọlọ kankan lórí mi ni? Must I take decision from you every time?
No, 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 no. Mi ò sọ wípé o lọ́pọlọ. We are running a big organization. Tí a ní management board. Definitely tí anything bá get wrong, then you go to management board. Ẹ jọ decide lórí ẹ wípé okay, ẹni báyìí ti ṣe, okay, àwọn nǹkan kan tí ẹ rí ń pa ẹ̀rí, then a máa lè decide lórí pé nǹkan báyìí la fẹ́ ṣe fún, nǹkan báyìí la ò ní ṣe fún. You can't just decide on your own or because of what? It's not making sense.
Baby, àwọn wo ló ń sit round the table? Ṣé àwọn dìdìrín Mrs. Abilabu àbí Omilabu àbí kí ló ń láwọn ń jẹ́ ní a máa jọ sit round the table? This is a one man business, for crying out loud. We don't need people's idea.
Tó bá jẹ́ ń pa ọ̀rọ̀ Mr. Oyegun, no, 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 ó mọ nǹkan tó ń ṣe dáadáa. Kò yẹ ẹ̀sìn. He's been working in that company for the past 15 years. Ó dẹ̀ bá bàbá mi ṣiṣẹ́ pẹ̀lú clean slate. Kò yẹ ẹ̀sìn. So he knows what he's doing. What I'm trying to tell you is a man of proof and tested character. Not just ordinary person in that company that you can just make decision that I want to sack him one day. No.
Excuse me, longevity is not legality. Pé wọ́n pẹ́ ń bẹ̀ yẹn ò matter now. Wọ́n lè pẹ́ kéṣù gbé wọn lòún sì kó fẹ́ máa jalè. Ṣé màá máa dúró ni? Màá máa wò wọ́n kán jalè àbí?
Baby, courage without wisdom is nothing. Yes, o tí mo ń try láti sọ fún ẹ nìyẹn. You see, o smart, o mọ nǹkan tó ń ṣe, but tí èèyàn ò bá ti gba ọgbọ́n ọlọ́gbọ́n mọ́ tiẹ̀, problem mẹ́. Kí o tó lè accuse èèyàn, kí o tó lè sọ fún èèyàn wípé èèyàn ṣe nǹkan tí ò dáa, then wàá ti ní evidences tó máa lè lò against ẹ pé yes, nǹkan tó ń ṣe yìí ó wrong. Evidence ẹ̀dá láti prove ẹ̀ wípé ó jalè àbí láti prove ẹ̀ pé nǹkan tó ṣe ò dáa kó tó lè sack ẹ̀? No.
Are you saying I accused him wrongly?
No, listen, woman. Ṣé ohun tí mo ń try láti sọ fún ẹ ni, you are the boss there now. You don't take decision on your own.
Mi ò accuse ẹ wọ́ gbogbo fúnra rẹ̀ wrongly, but mo kàn try láti sọ fún ẹ ní wípé a ò lè máa dídí decide bẹ́ẹ̀ yẹn.
It's fine. It's fine. It's fine. Ah! Ah!
What is wrong with me?
Madam ni ò ní sùúrù tó. Bóyá nítorí àwọn papers tán ní kí n kó wá tí mi ò kó lọ fún wọn until the next day ló jẹ́ kán máa rò pé mo lẹ́bọ lẹ́rù ni.
Mr. Oyego, mo sọ̀rọ̀ láti sọ ọ́. Ẹ bá ti take time mi láti explain fún. Ẹ mọ̀ pé lójú ọmọ àdàbẹ̀ ni wípé ẹ ò ka oko. Àbí pé bóyá àṣẹ òun ò múlẹ̀ fún yín ni. You see, ohun tó rí lè ṣẹlẹ̀ gangan nìyẹn.
Next time tí irú nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ẹ̀yin ní kẹ́ tètè approach ẹ̀, kẹ́ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa inform ẹ̀ kó tó di pé ó late jù. Please, ẹ jọ̀ọ́.
Okay, I will do that.
You know why I'm saying all this?
Wọ́n ní ẹni tó lẹ́rù kò ní jẹ́ kó bàjẹ́. Tá a bá sọ̀rọ̀ nípa management, tá a sọ nípa organization, you know it very well. You know much and more about organization. Please, ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kí ẹni loophole kankan kó wà ní management level rárá bó ṣe lè wù kó mọ́. Nípa ti sack letter tó fún yín, ìyẹn ò ṣe problem. I will talk to her. I might refer sack letter ẹ̀. So please, please, ẹni tó gbọ́n kò kí ń kẹ́rù ẹ̀ sínú òjò torí kò sí kankan tó máa rí mú bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé ọ̀gá. Thank God, ẹ̀yin understand me. Mi ò bínú.
Ẹ sà, mo máa fẹ́ fi ojú yín rí rẹ́dẹ̀rẹ́dẹ́ kan.
Ah, ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀kẹ̀.
Bẹ́ẹ̀ ni, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè gbà mọ́ra. Mo fẹ́ kẹ́ lọ bá mi bẹ́ẹ̀ ẹni kó má bínú. Onílé gíláàsì kò kí ń ṣeré oko, ẹni lọ́jọ́ iwájú kò ṣeré ìbọn. Ẹ jọ̀ọ́, wọ́n máa business ní business yìí. Ẹ ti wà nínú ẹ tipẹ́. Ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú bàbá tó bí mi kó tó di pé mi wà ní city. Please, ẹ má jẹ́ kó sú yín. Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé, ìyẹn ò ṣe problem. Màá try láti rí, màá dẹ̀ bá sọ̀rọ̀. Ẹ ṣé gan ni ọ̀gá.
Thank you so much. Mo appreciate yín gan seriously. Okay, ẹ lè mọ̀ pé inú mi really dùn sí yín gan. Màá fún yín ní check kan, ẹ jọ̀ọ́. Ẹ bá mi manage it.
Hello, baby. Báwo ni? Yeah, I'm fine. Ìwọ ńkọ́? What happened?
I was in the midst of a particular transaction tó dẹ̀ take time gan. Àṣẹ̀ṣe tó ń sìn ni.
I thought as much. Èmi náà ti ń expect látàárọ̀.
Yes. No, mi ò lè wá sílé mọ́ lálẹ́.
Oh, really? But ṣó gbàgbé pa ní party lọ́la?
Definitely, mo mọ̀ pé party ẹ̀ wà lọ́la. No problem, màá wálé lọ́la.
Oh, good.
Ọ̀rọ̀ okay there. Yeah. Ẹ máa pè ẹ̀gbọ́n tó sùn, definitely, yes.
All right, darling. You know I miss you. Yeah. Yeah. I love you too. All right. Ó dàárọ̀. Yeah, bye. As much.
Ajé, dá mi lóhùn, time ti lọ. Ìgbà wo la fẹ́ débẹ̀?
Oh, my baby. Má bínú.
Time ti lọ.
Ó jẹ́ kí n ṣe kàn tó ọmú yẹn kó yọ pọ́ńtẹ́gùn ṣé abébílẹ̀ sí. Kí ni yẹn? Kí ló ń wá?
N tó sọ̀rọ̀ ni.
Kí ni?
Nǹkan tí mo wà tó tọ́jú síbẹ̀.
Níbo?
You and this your expensive jokes. Dáhùn jàre, wọ́n náà ló tún pè mí sí time tí ń lọ.
Wá, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ni túmọ̀ gbélé? Kí ló wọ̀ yìí? Why tó fún ma fi ń behave by tó lọ sọ?
You are overwhelmed. Já lọ jọ̀ọ́.
Overwhelmed pé kí ni? Ipò òṣòṣì, ipò òṣèrànù, níwọ̀n tó jẹ́yàwó lé owó orú aṣọ yìí, inú ẹ̀ dẹ̀ dùn, kò make sense now.
Rọra mú bóra náà, mo lighten up.
Kí ni túmọ̀, kí ni mo gbogbo eléyìí? Kí ni túmọ̀ gbogbo eléyìí?
Kí ni gbogbo eléyìí bá ń sìn?
Ohun tèmi ń pọ́nlé tí mò ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ inú ilé, àbí ó wá fẹ́ sọ di àbàṣà mọ́ mi lọ́wọ́? Ẹ èmi àtẹ́wọ́ máa lọ́ta, àwọn ọmọ ọ̀tá yẹn máa ní pé àbàṣà fún èmi. Hello, gẹ́gẹ́ bí ìyàwó ilé, o ò lè wọ ilé tẹ̀lé mi, o ò lè wọ aṣọ ìtẹ̀lé mi, o ò lè wọ tẹ̀lé mi o, àbí dọ́dọ́ náà tó bá jókòó nípa tí báwo lè fẹ́ jókòó? Ìgbà tí mo fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, o ò kẹtàn, ṣé o kẹtàn ni? Ẹ ẹni tí ò rí ẹ rí tó jẹ́ kó máa rí ẹ for the first time pé ìyàwó ẹ̀ dàtọ̀ ní ìyàwó ẹ̀ rí, wọ́n máa wù ẹ́ bí ẹni pé o mú kan àbí kí ni kò fẹ́ máa sọ? Wọ́n á ní pé sí ìyàwó ẹ̀ mú kan ni, àbí? Jọ́ torí Ọlọ́run tí pọ́ọ̀sì tó di mí ó rè ó yà mú.
Kí ni big deal?
Àdínkù mú pọ́ọ̀sì.
Stop ẹ, stop ẹ, bá ń gbé pause, stop ẹ. Kò fọ́nì náà, baby jara.
Nígbà tí mo fẹ́ ẹ, ṣé mo ṣe ń ṣẹ̀ṣẹ̀ ní? O ò tún ní tìjú, o tún bẹ̀rẹ̀, o tún fẹ́ mú iwájú rẹ̀, gbogbo tó wà wájú ni mo ti ń rí, òun fọwọ́ bò. Jọ ohun tó lọ wá lẹ̀ mọ́ ẹ lẹ́yìn tó wà lẹ́yìn, ṣé o mọ̀ pé bó bá ṣe ń bo wájú ni tẹ̀yìn á máa ṣí ni? Ọ̀nà ọ̀dà pé ohun tó wà lẹ́yìn òfin ní rí gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀. Kí ni ó kù tí máa ń pọ́nlé? Ọ̀nà ọ̀dà tí ò wá di àbàṣà, sọ fún mi, ọ̀nà ọ̀dà tí ò di àbàṣà. Má mú, má mú, ó rèé, ó ti wà wájú, yá tún mú.
Mi ò mú kankan mọ́.
Aṣọ tó wọ̀ sọ́rùn yìí àti gbogbo aṣọ tó wà nílé, èmi ni mo ra gbogbo ẹ̀ fún ẹ. Abẹ́ẹ̀kọ́, aṣọ pátí wọn rèé, mo dẹ̀ ti rà á. Aṣọ tó bá wù mí ni mo lè wọ̀ lọ síbẹ̀, mo lè decide láti máa wọ̀ aṣọ tí mo rà lọ́wọ́ wọn lọ síbẹ̀. Kò yẹ ẹ̀sìn, lọ bọ́ aṣọ yìí, lọ wọ̀ kánú aṣọ tó wà nílé, a ò wọ aṣọ yìí lọ mọ́.
Kí ló ń ṣe ẹ̀gàn pàápàá? Kí ni gbogbo nǹkan tó ń sọ yìí sìn? Kí lọ bọ? Ó dẹ̀ ń sọ̀rọ̀ fọwọ́ gbáyà. Èmi ni mo ra kíní. Ká tó sọ̀rọ̀ méjì wà máa gbáyà. Mélòó láyà ẹ? Mélòó láyà ẹ? Kí ni gbogbo nọ́ńsẹ̀nsì yẹn gan pàápàá? Gbogbo aṣọ fẹ́ẹ̀kì tó rà náà, àbá náà ni mi ò dẹ̀ kí ń wọ̀. Mi ò kí ń wọ àbá náà. Kí ni gbogbo wèrè yìí? Ah! Kí ni wèrè gan? Ó jọ ẹ lójú. Kí ni gbogbo nǹkan tó rà? Má ní ẹ lọ sún gbogbo wọn. Wọ́n á mọ́rú èyí tí mo jẹ. Ọ́ má jọ ẹ lójú.
Wọ́n lọ ní sùúrù ló ló ń bọ́bọ́ ṣọba o. Ó ní sùúrù ló ló ń gbogbo.
Ọlọ́run, I'm tired of this.
Ṣùgbọ́n sọ títí títí Ọlọ́run ní gbọ́.
Ilé ti sú mi, Ọlọ́run.
Ah! Kí ló dé? Á lè máa sọ̀rọ̀ sí mi ṣàù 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 ṣàù. Èmi egun ni o. Is it crime to be sexy? Ṣé kò rí mi bẹ́ẹ̀ kó tó fẹ́ mi ni? Ah ah, á lè máa sì règùn, òun ló ń ṣe gbá, òun ló ń ṣàwọ̀. What nonsense! Ah! Kí ni gbogbo nǹkan tó rà náà? Kí ni gbogbo nǹkan òun náà? Èmi ló máa mọ orú ìyàwó tóun fẹ́. Ká tó sọ̀rọ̀ méjì. A máa lóun ṣe kinní kan.
Ó máa tó dọ́gba aláta.
Ah ah, kí ló dé? Èèyàn kì í fọ́ lówó ni mo fọ́ lówó ni. Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà lọ fi ń fọ́kọ ni. Ah ah.
Ẹ kíra fún ní sùúrù.
Kí ni nǹkan òun náà nì? Ah, so full of himself. Orí, ó rà títí ó ra fake. Ó rà títí ó ra fake. Ó jọrọ ẹ̀ lójútù. He's going to know the stuff I'm made of. Ọ̀gá, òun rèé o, òun rèé kò pẹ́ mẹ́ta. Òun rèé máa gbé ẹyọ kọ̀ọ̀kan ni. Máa gbé lẹ́yọ kọ̀ọ̀kan. Máa jó ẹ lójú. Kí ló dé? Gbogbo nǹkan tó rà rè. Máa bẹ̀ jó níná. Máa wá fowó mi ra tó wàá mọ̀ pé èmi gan wà òkè. Mo wà òkè, mo kàwé. Mo ní iṣẹ́ lọ́wọ́.
Òbí máa jókòó, wọ́n máa mú wine mi nígbà tó bá tú gbogbo ẹ̀ náà.
Kí ni?
No problem, enough is enough. Gbogbo tó bá fẹ́ ṣe léyìn, mo ready fún ẹ.
Ṣorí pọ̀ kì í ṣọ.
Go ahead.
Ó ń ṣọkùnrin.
Yes, go ahead.
Máa jó ẹ lójú. Máa jẹ́ gbèsè.
Sùwàlà.
Nonsense.
Kí ló rà? Á jẹ́ máa sáré sí ìrègùn. Á máa sì règùn tí màá ṣe pé àwọn bàbá ẹ̀ jalè. Ṣóun lè rọ̀wọ́ láyé ẹ̀? Àwọn ọmọ olè wọ́n ti jówó gbogbo olú ọmọ òfò ọmọ bàbá òṣì. Ìwọ náà dẹ̀ ṣí. Pápá àwọn tó fẹ́ fi ẹ́ mu sìgá ń sìn. Ẹ ó yá. Ẹ o. Ẹ gbogbo nǹkan tó ń jọ lójú náà rèé o. Gbogbo nǹkan tó ń jọ lójú rèé, àwọn yòókù èmi mo kó wọn wá. Gbogbo nǹkan tó rà náà rèé tó fẹ́ kú. Ẹ wo ọmọ bàbá olówó gbó. Ó yá, jọ láti ìsàlẹ̀. Olùṣe máa fún mi ń kọ́. Ọmọ fún mi ń kọ́ olórí. Ìwọ náà jọ. Ẹ ó yá, gbogbo wèrè tó bá fẹ́ ṣe kó wá ṣe lẹ́ni lẹ́ni ní kòdọ́lá. Mo ń lọ. Mi ò fọkọ mọ́, mi ò fọkọ òṣì. Kẹ́tọ́ sọ̀rọ̀, òun lòún rà, òun lòún rà, òun lòún rà. Ẹ mi ò fọkọ mọ́. Ẹ wo. Sórí, máa jọ ẹ́ lójú, máa jọ ẹ́ lójú. Àwọn tí ò ní fọ́ tí ò lè kánná ló lè máa pariwo mọ́. Èmi kàwé, ó mọ̀ pé mo kàwé, máa wá jọ ẹ́ lójú o. Ṣọlá àwọn tí màá fẹ́? Ẹni tó dáa jù ẹ lọ má believe pé wọ́n kọ́ tó dá kan náà sọ. Gbàgbé àwọn mẹ́mí wà ń gbòòrò tó fún àìjọ ẹ lọ tó wọn máa gbé mi gègègè báyìí. How much my baby, my baby. Gbogbo àyà ń kọ́ náà sọ mi yẹn wà á mọ̀ pé wọ́n nìkan kọ́ ló wá ń sọ. Filẹ̀ wà ní wèrè lẹ́nìí. Mo lọ, mo lọ, ó ti tó. You know what? I'm just tired of you. Ó ti sú mi. Kí ló dé? Ó ti sú mi. I just have to go. My credentials. Kí ló ṣẹlẹ̀? Mo kàwé náà. Ó dẹ̀ máa ká tó sọ̀rọ̀. Láti máa sáré sọ pé òun ni kinní kan, òun ni kinní kan. I can't take it from him again. Where did I keep my credentials now? Uh-uh. Yeah. Ẹ wo bí certificate mi dà.
Tèmi àti ẹjọ́ lọ gbà nígbà tó gbà.
Kai, bọ́bọ́ yóò wà very hilarious. Ó lè lò. Orúkọ mi ló wà ń bẹ̀. Jẹ́wùn mi ṣùbọ̀ mi ló wà ń bẹ̀. Ó lè lò. Ó lè lo certificate mi. Ó ti mọ̀ pé ó máa frustrate mi, máa kẹ́rù mi. Ó wá fẹ́ mú certificate mi, ó lè mú. Ó yá sọ ibi tó wà kí lọ mú. Òun nìkan ni mo máa lọ.
Nígbà tí mo rò pé it makes sense, tèmi àti David jọ sọ̀rọ̀ ní Spain, mo béèrè result ẹ lọ́wọ́ ẹ padà. Owó ló jẹ́ kí n mọ̀ pé wà lẹ́gbẹ̀ẹ́ bọ́ọ̀sì ẹ̀. Mo padà lọ check ẹ̀, mo wò ń bẹ̀. Mo dẹ̀ pé David padà nǹkan tó wà nù ẹ̀. That is gbà tọpọlọ ẹ yìí pé kí tó mọ̀ pé rádaràda èèyàn báyìí ló jẹ́.
Box. Èwo lẹ wá fi ń tálùdù wèrè sí tẹ jẹ́ kó gùn tẹ fàágùn.
Èrò tètè jí, èrò tètè jí, tèrò là ń wí fẹ́rọ̀. Èrò jẹ́ kílẹ̀ ọmọ, tèrò là ń wí fẹ́rọ̀. Ṣebí tídì bàbá jẹ́ tán, dolídì ló máa dà. Oh, ntẹ̀rọ là ń wí fẹ́rọ̀. Ó ní sùúrù ló ń gbogbo, sùúrù ló gbà ó. Àyàngbẹ́ jáde ṣùgbọ́n ó bá sùúrù. Mo lè gòkè mo lè sọ, ó bá sùúrù. Kángo kángo kángo
Ọkọ mi, bọ́ọ̀sì èwo? Èwo nù àwọn box?
kángo síbi kan.
Mo gbé o! Mo kú, mo kú, mo gbé. Ah! Ah! Ah!
Ó ní sùúrù ló lóhun gbogbo. Ṣùgbọ́n ọ̀sán títí títí ọlọ́ọ̀ni gbọ́. Àkìlọ̀ títí.
Títí tí ọlọ́wọ́ nípa. Ṣìgìdì ló fẹ́ ṣeré lódò lọ́wọ́, ó fẹ́ ṣeré lódò.
Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú sí mi. Mo promise wípé mo ò tún ní ṣe irú ẹ̀ mọ́. Má bínú.
The thing is that I don't like your style at all. Mi kàn tí ẹ gbádùn ẹ̀ mọ́ ara ni. Do you get it? Because I can't imagine raising my kids with a woman like you. That is it. O ò lè dá ronú, o ò bold enough, o ò lè sọ̀rọ̀. Mi ò kàn like ẹ, mi ò a máa bá ẹ sọ̀rọ̀ nulẹ̀, o ti tutù jù. O ti tutù jù fún person mi. O tí mò ń tọ́ àlá sọ fún ẹ nìyẹn. Mo dẹ̀ ti bá ẹ sọ láì mọye ìgbà, o ò dẹ̀ ready láti change, but no problem. Mo mọ nǹkan tí màá ṣe.
Má bínú ọkọ mi jọ̀ọ́. Má bínú. It's just that wọ́n kọ́ mi láti máa gbọ́ ọkọ mi lẹ́nu. Mi ò dẹ̀ fẹ́ fi ojú.
Ṣé nǹkan tí mò ń bá ẹ sọ nìyẹn? Ṣé gbó lẹ́nu má gbó lẹ́nu ni nǹkan tí mò ń bá ẹ sọ? Àbí mò ń bá ẹ sọ̀rọ̀ common sense? O ò ní common sense tó lè ronú. You don't know the right thing to do at the right time. You don't know what next to do. Wàá kàn jókòó, wàá máa gbogbo o láì díà, o ò lè sọ kankan, "My dear, please come, this is what we can do now." Wàá kàn ṣá jókòó ṣá, kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Ó bí mi léèrè rí pé báwo ni business mi ṣe rí. Ó bí mi léèrè rí pé báwo ni income mi. Ó bí mi léèrè rí pé ṣé àti ẹ̀ lè rí iye báyìí ká lè fi ṣe one or two things báyìí. No, èmi ò fẹ́ rú obìnrin bẹ́ẹ̀ nínú ìgbésí ayé mi. No, ó ní bí mo ṣe plan ayé mi. Mo tẹ̀ tí wá rí báyìí ń sìn. So for example, sìn pé bí àwọn kan tẹ̀ travel out, kí tó délé ilé àti dá oró, o ò ní lè sọ̀rọ̀, kò sẹ́ni tó lè bá sọ̀rọ̀. Gate man á máa kí ẹ, wàá máa gbójú sílẹ̀ láti dá lóhùn. O ò mọ bó ṣe lè lẹ́nu kí gate man pé good morning. Wọ́n á ṣe nǹkan tí ò dáa, kò sí nǹkan tó lè sọ fún wọn. Àdẹ̀jọ́ ń gbé bí àwòdẹ tí ì fẹ́ra sílé. Wọ́n tọ̀tọ̀ bá fẹ́ra sílé ń tán kọ́, kí ló máa ṣẹlẹ̀? Á kàn bí àwọn ọmọ ni. Wọ́n máa sọ pé òun ò lè ṣe nǹkan bá wà ní kó má wọrí, kò fi sílẹ̀, ayé ọmọ á bá bàjẹ́ dànù. Èmi no, mo ti rí bẹ́ẹ̀, mo dẹ̀ ti rí ọjọ́ iwájú mi lára ẹ̀. So for that, mi ò lè dúró. I'm tired. I can't stand this anymore. I'm serious.
Máa change.
Okay, mo ti gbọ́ ẹ. Don't disturb me, please.
Máa change. Ọkọ mi jọ̀ọ́. But I think I'm doing the right thing. I don't know. Nǹkan tí máa ṣe ṣáà ni mo mọ̀ ṣé I can't even know what to do again. Ọkọ mi.
Àṣé téèyàn bá ní nǹkan, kò mọyì àfi tó bá sọnù. Tàǹdì rílé wa ni mo sọ pé kó mọ jọ. Tàǹdì tàǹdì ajé wù mí tètè wá pọ̀ ju tèmi lọ. Ah, mo ti ṣe mistake. Nígbà tí mo fẹ́ yàwó, tí mo ní ọmọbìnrin lọ́wọ́ tó jẹ́ ipò rẹwà, tó tutù, tó dùn wò lójú, tí mo sọ pé ó tutù, tí mo wá lè dànù. Kí ló ń ṣe mí? Ṣebí tọmọ ò bá tiẹ̀ wùwà tó dáa, ṣebí èèyàn máa pèjókòó, èèyàn máa sọ nǹkan tí èèyàn bá fẹ́ fún ni, á dẹ̀ yí padà. Àbí tó bá jẹ́ pé mo nífẹ̀ẹ́ lóòótọ́ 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 bí mo ṣe ń sọ ni, ṣebí máa take time, máa jẹ́ kó change kó tó dáa. Ìfẹ́ òun bínú náà, á máa láì mi ò love ọmọ yẹn. I don't love her. Ká ní mo love ẹ ni máa dúró tó máa fi lè change. Oh, mo ti ṣàṣìṣe láyé mi o. Lílé wa máa bínú sí mi. Mo fi Ọlọ́run bẹ̀ jọ̀ọ́, máa bínú sí mi. Ó ti jájó mi lójú. Ìgbà tí mo rí ọmọ tó tutù, ọmọ tó níwà, ọmọ tí Ọlọ́run dìídì tàrí sí mi gẹ́gẹ́ bí ìyàwó, mo dẹ̀ tún wò ṣùṣù. Mo gbé oúnjẹ alẹ́ mi fún olóńgbò jẹ. Please, mo ti realize gbogbo mistakes mi. Please, I want you to forgive me. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo rántí gbogbo àwọn nǹkan tí mo ṣe sí ẹ pátápátá. Kì í ṣe wòlíì.
Tàbí onímọ̀ kan ló sọ fún mi pé kí n wá bẹ́ẹ̀. But èmi fúnra mi ni mo realize pé àwọn nǹkan tí mo ti ṣe sí ẹsẹ̀ yẹn ò dáa. And that is why I'm here. Please, forgive me. Please. Please. It's okay. Really, what, thank you. Please, ma correct gbogbo mistakes mi sìn. Mo promise láti love ẹ gan. Ìfẹ́ tí màá ní sí ń ṣe kọjá wípé o fine àbí o fine. No, I want you as my wife. Please. Please. Please.
Uncle, ẹ wo, ẹ má jẹ́ kọ́rọ̀ mi sú yín. Ẹ wo, tí ń sú èmi náà báyìí. Gbogbo ibi tí mo wáṣẹ́ dé, àwọn iṣẹ́ tó fi ń lọ̀ mí bíi kí n ṣe nani, kí n lulẹ̀, iṣẹ́ àwọn PA, èmi àwọn ọ̀tájú olórí burúkú, èmi tí mo ní BSc, tí mo ní MSc, kí wọ́n máa ṣe PA fọmọ inú mi, àwọn ọmọ òṣìṣẹ́ ọmọ rẹ sọ.
Ẹnu yìí náà ni ẹnu burúkú yìí ni ẹnu sọsọsọsọ òfò yìí. Ah, gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Mọ fàyè ni mi la o, sọgbọ́ mọ fàyè ni mi la rárá. Ọ̀lẹ́ òní MSc, òní BSc, dákun tó ná. Ṣé ebi mo bọ́ kó sátífíkẹ́tì jẹ́jáde tí mo tán sí ni? Sọ fún mi, ṣé mo dáná sí sátífíkẹ́tì fún ọ ni? Ẹ ọwọ́ akọ lẹ́nu MC ẹni mi ń bẹ l'Amẹ́ríkà PhD lóní ilẹ̀ nígbà tọ́ba bọ̀ wọn lọ́ba wọn lé níbi ẹni fún apàtàkùn ọwọ́ àtúnṣe ọ̀rọ̀ lẹ́nu, ọ̀túnṣe ọ̀rọ̀ lẹ́nu. Tàlájọ mi mo ro, tàlájọ mi mo ro, last bus stop ni tí mo wáyé. This is final bus stop.
Ẹ kú jókòó, alàgbà.
Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ ra.
Yes sir.
Sista Wùmí. Ṣé mo pé wàhálà tó wà nílẹ̀ yìí lẹ fa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀? Mo sọ fún yín, mo ní kẹ́ ẹ kó ahọ́n yín ní ìjánu. Kọ́lọ́run lè ràn yín lọ́wọ́. Ọlọ́run fẹ́ràn yín. Ṣùgbọ́n ẹ̀yin lẹ̀ ń dí lọ́wọ́ láti lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nínú ayé yín. Ṣé ẹ rántí àwọn nǹkan tẹ́ ẹ sọ fún mi nígbà tẹ́ wá síbí lọ́jọ́sí? Ẹ sọ àlá kan fún mi. Ẹ ní wípé ẹ bọ́ aṣọ ajé sílẹ̀ níbi tẹ́ ẹ ti ń bá ẹ̀gbin jà. Mo jẹ́ kó yé yín lọ́jọ́ náà lọ́hùn. Mo ní aṣọ ògo lẹ bọ́ sílẹ̀ ní rònà. A tún fàdúrà jagun, ẹ tún tẹ̀síwájú nínú ìrìn àjò. Ṣé ẹ rántí pé ẹ tún padà wá tẹ́ sọ fún mi wípé ẹ láàlá kan?
Bàbá, ẹ káàsán.
Ẹ kú ọjọ́.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, yá mi ní àkàbà yín kì í fi kágbá lù mí.
Ọmọbìnrin ojú nǹkan mi. Ọ̀dà àròjọ mùsùlùkù ṣé ọlọ́ọ̀fì kásẹ̀ ni? Ẹ sáré wá lò kíákíákíá, sáré sáré ọ̀ wá lò. Ṣe kíá ṣe kíá ṣe kíá torí mọ̀ ń kánjú, mọ̀ ń kánjú dúró sáré sùúrù sùúrù.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Ẹ
Ọ̀ya.
ṣeun.
Ẹ máa lọ, máa lọ, kò séwu mọ́.
Ẹ bá ń dì mú.
Kò séwu, kò séwu, kò séwu. Kárí. Ọ̀kárí.
Bàbá, kí ló tẹ̀ ń wò mí látẹ̀yìn bẹ́yẹn?
Àbí àgbà mi ni tí mò ń wọ̀ ẹsẹ̀ ń dojú délẹ̀ ni ẹ kí lọ pa bẹ́ẹ̀ náà tọ́jọ́ lójú. Wo ẹ̀yà àsìkò ṣe pàtàkì fẹ́mi o, ṣe tọ́ba ṣe kẹ́ ọjà lọ.
Ẹ dúró, ṣé torí ẹ yá mi ládàá lẹ ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ tó tó báyìí sí mi? Kí ni nǹkan ọ̀hún? Kí ni wèrè tẹgbẹ́ wá gan tẹ́ ń pariwo? Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ ládàá yìí kẹ́ máa lọ jàre. Tínú bá bí mi, mo ò ní ká nǹkan kan lórí òkè yìí mọ́.
Ẹ mọ gbà pa aláìní kan ṣe ni ọ, aláìní kan ṣe ni ọ. Ó rí wo tí n bẹ́ẹ̀ lè gbé àkàbà mi wákàtí 10 sísìn ó lè mọ́ rẹ̀ nìkan kan tí ó tún fún ọ lákàbà mọ́. Wo ṣe tọ́ba ṣe kẹ́ o torí ojú ń ké mi o.
Àsìkò yín á lọ, torí mi ò mọ̀rú ọ̀rọ̀ òṣì tẹ́ ń sọ jáde. Bẹ́ẹ̀ ṣe rí lọ̀rọ̀ ẹnu yín ṣe rí lórí ládàá lẹ́sọ̀rọ̀ tó tó báyìí sí mi. Ẹ jọ̀ọ́, ẹ kó sí lọ jàre.
Lẹ́nu ẹ igi mú yóò sì gbà tó rán. Ọ̀dà máa yanjú yòókù.
Ẹ jọ̀ọ́, ẹ lọ jàre, bó bá ṣe rí.
Màá máa yanjú ẹ, máa yanjú ẹ, máa yanjú ẹ.
Kí ni gbogbo nǹkan kékeré wọn máa sọ di kinní. Wọ́n rí ẹgẹẹgẹ. Ah, mo gbé ẹgbọ́n náà sórí mi ò pé ni.
Ṣé bí màá tiẹ̀ bọ́ lẹ́nà kí n tó sọ̀rọ̀ burúkú sí bàbá yìí? Ah. Eh? Ah. Mo ti dáràn báyìí. Mo dáràn báyìí, mo gbé. Ah, ah. Wákàtí 10. Ah, mo gbé. Bàbá! Bàbá! Bàbá, mò ń ṣeré ni, mo ò bú yín. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ wá. Bàbá, ẹ ṣàánú mi, ẹ padà. Ah, mo dáràn. Yéè, mo gbé o. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọkọ! Ta ló wà lóko? Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Mo gbé o. Ah, mo dáràn. Bàbá! Bàbá! Ah, mo gbé. Ìsàlẹ̀ jìnnà. Ah, bàbá!
Kí ló dé, kí ló dé? Ẹnu náà ẹnu ìsá. Ṣé wọ́n ló gbé ládàá fẹ́ nìyẹn ni? Ṣé wọ́n ló gbé ìwọ́n lọ kàn ládàá fẹ́ ni?
Ẹ sí bẹ́ẹ̀ mọ́.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ tó ń jáde. Kíni bá ṣẹlẹ̀? Ẹlẹ́nu màrí màá sọ òsì.
Ṣé wàá rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Ọlọ́run ti ṣetán láti gbé ọwọ́ yín sókè. Ó ṣetán láti jẹ́ kí ògo yín tàn fún aráyé rí bí mo ṣe máa ń sọ. Ṣùgbọ́n ẹ ní láti kó ara yín ní ìjánu. Solution tó wà ńlẹ̀ fún yín sìn láti ṣe òun ni pé kẹ́ ẹ lọ ní adé orí, torí pé òun nìkan ṣoṣo lọ́nà àbáyọ.
Kọ̀kọ̀ tán. Èyí bolo ti fẹ́ rádé òde pásítọ̀? Ó ti fa gbogbo adé yà tán. Báwọn bá gán báyìí nísìnyí wọ́n sàn tàtàtàtà orí wọn torí wọn ò lè gbadé lẹ́wájú rẹ̀ mọ́. Kọ̀tán níbo ló ti fẹ́ rádé orí? Ẹ máa wo àfikọ́rọ̀ rẹ bẹ àrán sí ọlá torí fúnra ẹ ló kẹrù ẹ jáde báyìí lé rẹ. Ọmọkùnrin yóò lé ọ agídí àtẹnu iná ló fi kẹrù lọ kẹrù jáde.
Mo ti gbìyànjú, ó lé mi dànù bí ajá ni.
Onílé ọ.
Nígbà tí má padà mọ̀ ni mo gbọ́ pé ó ti níyàwó.
Ẹ bá gbọ́ pásítọ̀, ṣé kò ní níyàwó? Ṣé yóò dá dúró ni? Ta ló lè dá dúró ní ayé yìí? Ta ló lè dá dúró? Kò sí ẹni kankan tó lè dá dúró, kò sí kọ̀kọ́ mọ̀fẹ́ yàwó mi ni.
Ẹ jọ̀ọ́, Ẹkúndàrè ni kẹ́ bá mi bẹ̀.
Mi lè bẹ́ jáde, má sọ mi ti jẹ́ ń bẹ wọn.
Ẹ má bínú alàgbà, ta ló ń jẹ́ Ẹkúndàrè?
Ọkọ àárọ̀ ẹ̀ tó kọ́kọ́ fẹ́ ni kó tó lọ sọ́dọ̀ eléyìí ni ló ní kí mi ò tó lọ mọ́ bẹ. Ah, kí ló dé ganan?
Alàgbà, ẹ má jẹ́ kó sú yín. Ẹ̀yin náà ni màá bẹ̀, torí iṣẹ́ pọ̀ fún yín láti ṣe. Kó má di wípé a máa máa gba àgbà tí àdúrà. Màá rọ̀ yín kẹ́ ẹ pé arákùnrin tí wọ́n dárúkọ lẹ́ẹ̀kan yẹn, bí a kẹ́ ẹ pè wọ́n papọ̀, kẹ́ ẹ bá wọn yanjú wàhálà tó wà láàrin wọn. Torí wípé ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a ní nìyẹn o.
Sọ mi dàlábùkù wájú ọmọ kéékèèké, ó sọ mi dàlábùkù nígbà ẹnu burúkú tá à ń sọ fún ọ, tá à ń sọ fún ọ pé kọ́ ọmọ kíkọ́ ẹnu ẹ̀ irọ́ ni. Ẹ dákun sà, ṣé àlọ́ rẹ̀ mú abẹ́rẹ́ tó wàá rìn ẹnu ìpa fún ni kọ́ mọ́ fẹnu sọ̀rọ̀ mọ́? Táwa gbé bíbí lọ lọ́kọ́ ọmọ fi bá yẹn sọ̀rọ̀. Gbogbo bíbí lọ́gán ó sì pé inú ẹ̀. Yes! Yọ bú yẹn nú lórí bíbí. Téyọ fọ bátìrì yẹ yọ, tí ó pa tí ó ọ̀fọ̀ ẹ̀. It's incredible. Ẹkúndàrè, èmi ni mo ránṣẹ́ sí ọ. Inú mi sì dùn bó ṣe jẹ́ mi. Bọ́jọ́ bá ń jẹ́ ọjọ́ ojú òní tí ọ. Mo dúpẹ́ kọ̀ pọ́n mi lé. Ẹ wá máa wo, kò sí nǹkan méjì tí mo ṣe ránṣẹ́ sí ọ. Torí ọ̀rọ̀ wo àtìyàwó rẹ yìí ni. Mo fẹ́ ká parí ẹ̀kọ́ tán síbẹ̀ pátápátá. Kégbé ó regbé, kégbé ó sì regbè. Bẹ́ẹ̀ bá parí eléyìí, ń jò rẹ̀ tún já mi. Àwọn Yorùbá sì bọ̀ wọ́n ní ọmọdé ò ní mú jẹ kó mọ́ ha ló fún. Ó ti wá hà báyìí. Ọwọ́ ẹ lọ̀rọ̀ kù sí. Dákun torí Ọlọ́run, mo fẹ́ kó tán pátápátá. Kó mọ̀ sí jára rẹ̀ yín má kẹ́ ẹ mọ̀ sí bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣé sir. Ẹ sà. Ẹ mo really appreciate yín gan. Ṣe rí tí n bá sọ pé gbogbo nǹkan tẹ́ ń sọ mi ò mọ̀, bí ẹni pé mo ṣàbòsí ni. Ẹ inú mi dùn púpọ̀ gan, ẹ ṣé gan. Àmọ́ èmi àti Ajéwùnmí á lè fẹ́ra wa mọ́. Bẹ́ẹ̀ ni. Òun fúnra rẹ̀ gan mọ̀. Mo lérò pé tó bá jẹ́ pé ẹ sọ fún pé nǹkan tí ẹ fẹ́ bá mi sọ tẹ́ fi pè mí rè, ó ṣeé ṣe kóun náà ti sọ fún yín pé kẹ́ má wulẹ̀ dà mí láàmú rárá, torí èmi àti ẹ̀ ti jọ parí ọ̀rọ̀, àbí? Ṣe rí ẹni ohun mi, mo lè sọ, mo lè wí, èmi ni mo lè sọ eléyìí, èmi ni mo lè sọ tọ̀hún. Kò sí nǹkan tó máa ń fi lẹ́nu láti sọ. Ó ti fi ba gbogbo ilé wa jẹ́ tán pátápátá. Kò sí ọ̀rọ̀ tí ò lè sọ sí mi àti àwọn ẹbí mi.
Burúkú wèrè aṣièrè àwọn ẹgbẹ́ ẹ wọ́n wá nǹkan táwọn ẹbí wọn máa jẹ kiri, àfi kí wọ́n kẹ̀gẹ́ sáṣọ kó ga pábí olórí burúkú. Látijọ́ tí mo ti dé kò sí yàtọ̀, gbogbo ẹrù tí mo fà àárín kankan, àfi kẹ́ máa fẹsẹ̀ gbálẹ̀ kiri olórí burúkú aṣièrè wèrè.
Àjẹun mi.
Màmá, kí ló ṣẹlẹ̀?
Ṣọ́kọ ẹ náà ló ń sọ̀rọ̀ sí tó ń sọ̀rọ̀ sí báyìí. Ẹ ohun tí ò tó máa bọ̀ àṣẹkù.
Pé kí ni? Tẹ bá jẹ kó ṣẹ́kù, ẹ ti bá yé ẹ̀jẹ̀ kó lè ṣẹ́kù. Ṣe bẹ́yìn náà lẹ́sẹ̀ di ẹni tí ò lè jẹ, tí ò lè lówó, tí ò lè ṣoríire, tí ò lè ṣoríire? Màmá, kí ló dé?
Àjẹun mi.
Kí ni?
Ṣé ó mọ̀ pé màmá mi ló má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni? Ẹ́.
Má ẹ̀ ṣé mi là jẹ? Màmá, àjẹ nìyí, ṣẹ́yìn kì í ṣàjẹ́ ni? Ẹ ti sílẹ̀, ẹ tú sílẹ̀, ibi tẹ̀dẹ̀ mú, ẹ tú sílẹ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi túbọ̀ bọ́ yìí sílẹ̀, wọ́n ti bá yí ẹ jẹ́. Màmá, ẹ tú sílẹ̀.
Ẹ Ajéwùnmí, ajé má máa sọ̀rọ̀ balẹ̀ jẹ́, ìjà yìí á máa parí.
Màmá, ẹ fẹ́ gbọ́, ìjà yóò lè parí, kò lè parí. Ẹkúndàrí gbọ́ o, ọjọ́kọjọ́ tó bá fi ẹ́ bẹ́ mi tí mo bẹ̀bẹ̀ kí n má ṣoríire mọ́ láyé mi, ọjọ́kọjọ́ tó bá wá mú èmi náà tó wá fi bẹ́ẹ̀ tó o dẹ̀ gbẹ́bẹ̀ àti wá tẹ bí ẹ máa ṣọ́kù ni. Bẹ́ẹ̀ ni màmá, àrò ti rọ̀ mọ́ ẹ.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ mọ̀ pé mi fìyà Ìbàdàn bẹ́yàn kankan ṣeré. Ó náà jẹ́ ní o, òun ló ń báyé mi jẹ́ o, òun ló ń ṣe mí o, kò sí tí ò sọ̀tọ̀ bọ̀. Èmi dúpẹ́ fọlọ́run lé nìyí o. Ìyá Ìbàdàn tó pè lájẹ́ lánàá, òun náà ló sọ èmi di bí mo ṣe dà lé nìyí o. Èmi ti ní ìyàwó ti tèmi, ìyàwó alálùbáríkà, ìyàwó tó yẹ pé tí máa sọ fún pé jókòó síbẹ̀ yẹn, ó máa jókòó ni. Ibi báyìí ni ó sọ̀rọ̀ sí, ó máa sọ̀rọ̀ síbẹ̀ ni. Ó mọ bọ́n ṣe ń bá ìyá ọkọ sọ̀rọ̀. Ọlọ́run ti pèsè ìyàwó tèmi fún mi. Ọlọ́run á pèsè ọkọ títí wọn náà, á pèsè ẹ̀ fún wọn.
Ó ti rí mari.
Láti gbà o, àwọn tó pè ń pé kí wọ́n bá mi ṣe kó mọ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ kí n bá tèmi lọ.
Ẹkúndàrí jọ.
Kí ló fẹ́ ṣe? Owó náà ní fẹ́ dì mí mú láṣọ nígbà tí ò ń ṣe pé o fẹ́ ṣòfò. Nígbà tí ò ń ṣe pé bóyá ò ní fẹ́ ṣoríire. Ẹ wàá fẹ́ ṣoríire fáwọn òbí ẹ. Ó mọ̀ kí tó máa fọ ọkọ mi máa ṣòfò ni. Ẹ wo sà, ẹ ṣe gan sà.
Mo gbé, mo dárò. Òkú ẹ̀ráyé mi báyìí. Mo torí pẹ́nu mi gbà, mo lè sọ ara mi kọ́, má fi lọ̀ mí. Mo sọ̀rọ̀ àmìdí paramọ́lẹ̀ tó ní kó má fọ̀rọ̀ wọ̀ sí lọ òun. Àṣé bí mo ṣe ń kó ẹ̀gbin ni mò ń kọ́ oore, bí mo ṣe ń mú ẹ̀gbin dànù ni mò ń móre dànù. Ẹ wáyé mi, àgọ́ ayé mi ti bàjẹ́.
Ìwọ kọ́ lọ́wọ́ sọ fún wa, àwa gán ti mọ̀ pé ayé rẹ̀ rí lóde àwòbín. Òkè mẹ́sì lè nírú ti tẹ́. Ó nígbà tó ń débẹ̀ wọ́n pè ní gbọ̀n inú ilé ara mi gangan làbùkù ti kàn mí. Inú ilé mi gangan àbùkù sì wá, ó sì kàn mí bẹ́ẹ̀. Ládùúgbò mẹ́sì máa pọ́n mi tó tí máa pọ́n mi lé gbogbo gbà. Ẹ sọtán sọtán sọ orílẹ̀ ayé rẹ̀ báyìí. Ẹnu ìní sọ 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 ẹnu màrí máa sọ màrí máa wí. Irú rẹ̀ sì pọ̀ báyìí ń gbòòrò ṣúà tó jẹ́ pé ẹnu ara wọn náà fi báyé ara wọn jẹ́. Dákun, kí ló ṣe fẹ́ sọ̀rọ̀ rẹ báyìí?
Ẹ bá mi bọ́kọ mi.
Kí n bọ́ ọbẹ̀ ẹ̀ ní tí mo ṣe nǹkan sọ fún mi, ọkọ wo ló fẹ́ fẹ́ nìsín? Láyé tá a wà yìí, ọkọ wo ló wà ń ta tó jẹ́ pé tó fowó rà gan-an ló kọ́ tí ń pe ọkọ? Bẹ́ẹ̀ ni, àbí ọ̀tọ́nkù rẹ ní ọ̀fẹ́ ọ.
Ẹ bá ti ṣe ìbúrúkú. Ẹgbẹ́ mi ọkọ ẹ̀ ṣàánú mi, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́ o, mo ti dárọ̀ ẹ̀.
Oh, ntẹ̀rọ là ń wí fẹ́rọ̀. Ó ní sùúrù ló ń gbogbo, sùúrù ló gbà ó. Àyàngbẹ́ jáde ṣùgbọ́n ó bá sùúrù. Mo lè gòkè, mo lè sọ, ó bá sùúrù. Kángo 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 mo bẹ bóyá akángo síbi kan. Mo lọ ní sùúrù lọ́lọ́ ń bọ́bọ́ ṣọba o. Ó ní sùúrù ló ló ń gbogbo. Ṣùgbọ́n àṣà títí títí ọlọ́ọ̀ni gbọ́.
Kìlọ̀ títí títí ọlọ́wọ́ nípa. Ṣìgìdì ló fẹ́ ṣeré lódò lọ́wọ́, ó fẹ́ ṣeré lódò. Eré ẹ̀tẹ́ ló ń wá, ìjó ẹ̀tẹ́ ló ń jó, ẹ má má wí, ẹ má bá jà. Ó máa tó dé gbá alátẹ o, tó bá dé gbá alátẹ akáwọ́ mọ́rí.